Báyìí ni Ọlọ́run wí. Gbogbo ẹ̀yin ìjọba tẹ́ ẹ wà níta ń sìn, ìjọba ẹ̀tàn ló pọ̀ jù. Ẹ parọ́ fún wa nílùú wípé bandit sọ pé bandit wípé kí wọ́n dá sẹ̀ríà sílẹ̀ ní Ọ̀yọ́, kí wọ́n tú àwọn tó wà ní túbú sílẹ̀, kí wọ́n sì san 1 million, 1 billion naira, kí ẹ san 1 billion. Ẹ fi yẹn parọ́ fún àwọn aráàlú kí wọ́n lè gbé ojú kúrò ńbẹ̀ tí wọ́n bá àwọn aráàlú ò ní gbà kán lè gbé ojú kúrò ní ara àwọn tí wọ́n jí gbé. Ṣùgbọ́n Ọlọ́run wá tú àṣírí yín síta. Àwọn bandits fẹnu ara wọn sọ wípé àwọn ò sọ bẹ́ẹ̀. Títí dòní náà ẹ tí ì rí nǹkan ṣe sí. Ó mà ṣe o. Wẹ́ ẹ̀yin aráàlú ni mo ní ọ̀rọ̀ bá sọ gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run ọ̀run sọ. Olúwa ní kí n sọ fún gbogbo ènìyàn wípé igbe òun, igbe àwọn àyànfẹ́, ó ti dọ́dọ̀ òun Olúwa, pé òun ó gbà wá kúrò nínú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Olúwa ní láàárín àwọn olóṣèlú, òun máa dá rògbòdìyàn sílẹ̀ láti federal wá, látòrí ìjọba Tinubu. Òun máa dá ẹ̀dà èdè sílẹ̀ ní orílẹ̀-èdè yìí tí yóò sì fa bí orílẹ̀-èdè yìí ó ṣe pín látòrí bàbá Tinubu wá. Olúwa ní gbogbo làásìgbò yìí pé yóò lọ sódò lọ mumi, yóò rodò lọ mumi. Olúwa ní a máa bọ́ ń bẹ̀ torí pé igbe òun ti igbe àwọn àyànfẹ́ òun ti gbọ́, torí àwọn àyànfẹ́ tó ń gbàdúrà. Ṣùgbọ́n Olúwa sọ pé láàárín àwọn olóṣèlú yẹn, òun ó dá rògbòdìyàn sílẹ̀, òun máa dá rògbòdìyàn sílẹ̀ tí yóò sì pín orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ni Olúwa mi wí. Mi ò ní ọ̀rọ̀ láti sọ púpọ̀, ṣùgbọ́n mo mọ̀ yìí pé olótìtọ́ yóò máa gbà bí ẹ̀ka igi, àwọn èèyàn búburú yóò sì parun lórí ilẹ̀ ayé ni Olúwa mi wí. Iṣẹ́ tí Olúwa rán mi nìyẹn. Olúwa ní kí n sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé kí wọ́n fọkàn wa balẹ̀, òun Olúwa yóò gbà wá nínú ẹ̀, nínú tá ń là kọjá yìí. Ṣùgbọ́n àwọn aláìṣòótọ́ tí wọ́n ṣe tán tó fẹ́ ba ìlú yìí jẹ́, tí wọn ò fẹ́ kí ìlú yìí kó nísinmi torí pé wọn ò ronú pìwàdà, ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ lọ́kọ́ sílẹ̀. Ẹni wòlíì Àkẹ́jù ló sọ bẹ́ẹ̀. Òun máa dá rògbòdìyàn kalẹ̀ láàárín wọn láti nọ́ọ̀tì wá. Bẹ́ẹ̀ ni ló ti máa dá rògbòdìyàn sílẹ̀, yóò sì fa ẹ̀dà àìyedè tí wọ́n á tú tí wọ́n ò ní rí tú títí tí orílẹ̀-èdè yóò fi pín. Bẹ́ẹ̀ ni Olúwa wí ní ìjọba Tinubu yìí. Kí ni déètì èní ná? Èní kọ́ ni, ṣé èní ni 11 June? Ẹ lọ kọ sílẹ̀ ohun tí Olúwa mi wí nìyẹn. Àbí èní ni 12, ọjọ́ 12 oṣù 12. Ẹ lọ kọ sílẹ̀ ní tí ó ṣẹlẹ̀ nìyẹn. Àlàáfíà ni fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní tẹ́ ń gbọ́ mi, ẹ bá mi ṣíà fídíò yẹn káàkiri kó lè jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún àwọn èèyàn, kí wọ́n dẹ̀ lè máa mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ bá ṣẹ, ọ̀rọ̀ kẹ́ni, nígbà tí ọ̀rọ̀ bá ṣẹ, kí ẹ lè mọ̀ pé lóòótọ́ àti lódodo Ọlọ́run ti sọ tẹ́lẹ̀. Orúkọ mi ni Wòlíì Àkẹ́jù Emmanuel láti CAC Orí Òkè Òmìnira Ìjòkó ní ìlú Ìbàdàn. Àlàáfíà ni fún yín. God bless you in Jesus name. Gbogbo.